Gidi TV.
Ẹ kọ́kọ́ bá ń kọ orin iná. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà ṣẹ́gun. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah.
Bá a bá wẹ̀yìn wò wo ọṣẹ́ burúkú tí ogun àjàkú akátá tó bẹ́ẹ́lẹ̀ láàrin ìlú Mòdákẹ́kẹ́ àti ìlú Ilé-Ifẹ̀ tó ti ṣe láyé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti àkóbá tó ti ṣe fún ìdàgbàsókè ìlú méjèèjì, èèyàn ò ní í ṣàì tí orin ọpẹ́ bọ ẹnu lójúmọ́ tó mọ́ lónìí nílùú Mòdákẹ́kẹ́ àti nílùú Ilé-Ifẹ̀. Abájọ tí Ọba Dr. Joseph Olùbíyì Toríọlá Ajíbíṣe Ògo 1 Ògúnṣúà ti Mòdákẹ́kẹ́ Àkọ́ráyè fi torin ọpẹ́ bọnu níbi ìlú Mòdákẹ́kẹ́ tún ṣe bẹ̀rẹ̀ sí í ṣe àyájọ́ ọdún Àkọ́ráyè Day. Sunday, ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2024 ní Àkọ́ráyè Day tọdún ní ló tún gbéra sọ pẹ̀lú ìsìn ìdúpẹ́ ní First Baptist Church, Òkè Amọ́là, nílùú Mòdákẹ́kẹ́, kó tóó di pé wọ́n kọrí sí ààfin Ògúnṣúà ti Mòdákẹ́kẹ́ Àkọ́ráyè.
Tí a bá wò ọ̀nà ọpẹ́ wa pọ̀. Ní nǹkan bí ọdún 3 sẹ́yìn, lẹ́nìkan bá sọ fún wa pé gbogbo àwọn ará ilé ọba ń bẹ̀ yẹn, wọ́n wà sáàfin, a jọ jókòó, a máa jẹ, a máa mu. Àwọn kan sọ pé kò possible, ṣùgbọ́n kò sí tó lọ́rùn ò lè ṣe. Inú mi dùn púpọ̀ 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 láti rí gbogbo ojú tó jókòó yìí. Èṣù kò ní bọ́ sáàrin wa. Eléyìí n ò ní sọ̀rọ̀ pọ̀ ju pé kó tó kọ orin kejì. Pẹ̀lú tó ṣẹlẹ̀, a lè fojú kékeré wò ó, ṣùgbọ́n nǹkan ńlá ni. Ẹ máa tẹ̀ síwájú, Kristian ológun. Àtẹ̀júmọ́ Jésù tó wà níwájú. Ẹ̀jẹ̀ yóò mú wá wá, ìyà yóò mú wá. Ẹ̀ka sí rẹ̀ ẹ máa tẹ̀síwájú.
Ẹ máa tẹ̀síwájú.
Kristian ológun. Àtẹ̀júmọ́ Jésù tó bẹ níwájú. Ẹ wá ní mo ò ní máa bínú wa. Ebójoojúmọ́ là ń tẹ̀ síwájú. Ṣáà ríru eléyìí. Gẹ́gẹ́ bí orin tí mo kọ́kọ́ ṣáájú, mo máa ń ronú sá pé ṣé àbí mo ní rí mórí mọ́ ni? Mo rí tó jókòó yìí. Àbúrò Dr. Látúnjí gangan gangan ni. Ó níye ìgbà mo fi ń wà nínú ilé wọn mẹ́wọ̀n. Kò sí tí èmi Dr. Látúnjí ọ̀jọ́ ti pọ̀ láyé. Àjọ jẹ, àjọ mu, mọ́ ròrò kúrò. Olóògùn ni ọ́. One thing tí mi ò lè gbàgbé Dr. Látúnjí ni wípé he was a brilliant man. Brilliant man. Ẹni tí Ọlọ́run fún ní ọpọlọ ni. Not only in his field, name it. Ẹ bá dálẹ̀. It's a special breed. He was a special breed. N tó jẹ́ kíkú ẹ̀ ó dùn mí gan ni. And I will tell you what happened on that day.
Nígbà ogun tí wọ́n tẹnìkan ló pè mí lẹ́ni Dr. Latinju, wọ́n ti pa Dr. Latinju, ń bó lọ́wà, wọ́n ní ní town hall. Ṣe rí gbà mo rí bẹ́ẹ̀, Ọlọ́run ló kéèyàn wà ní ẹ̀yìn tí mo ṣe báyìí, tí ọba hàn mí orí ní bá fi lálẹ́, because mi ò believe pé ó kàn lè kú ṣáálá báyìí. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ amẹnu kò ń bẹ́ẹ̀ kó wọ́n bá bọ̀ lójú wa. Ìjà ti tán o, ẹ̀yin ará ilé ọba, ìjà ti tán pátápátá pátápátá. Ká tẹ̀ wájú, á máa lọ, ká máa tẹ̀ wájú, á máa gbádùn lókù. Ẹ̀ ń bá fẹ́ gbọ́wọ́kọ́wọ́, ẹ̀ pa lẹ́nu mọ́. Ẹ̀ ń bá fẹ́ gbọ́wọ́kọ́wọ́, ẹ mú lọ sí Ògún. Gbẹ bá ṣe ṣapala fún yóò dákẹ́ ẹnu ẹ̀. Nítorí pé ta ló mọ̀ pé òun lábàá ilé ó lè tilẹ̀ ọba wá nìsín lásìkò yìí pẹ̀lú tó ṣẹlẹ̀ lónìí, ìṣẹ̀lẹ̀ ńlá tó ga ni. One of the things tí mo máa ń fẹ́ láyé mi, tí mo bá máa ṣiṣẹ́ kan bá a ṣe legacy wo mo fẹ́ fi lẹ̀, ibi bá gbà kọjá, mo fẹ́ kéèyàn mọ̀ pé mo gbà bẹ̀ kọjá. Irú ẹ̀ ní tí ó ṣẹlẹ̀ lẹ́nu.
Mọdákẹ́kẹ́ akọ̀ráyè nílé ọmọ ogun tẹ̀lúdú, ọmọ akínkanjú lójú ogun, arógun màsà ìbógun ló so wọ́n pọ̀ ní Mọdákẹ́kẹ́. Ẹ̀yìn lọmọ ẹyẹ akọ̀ tí ń fọhùn bí èèyàn, ọmọ gbàgbà tí ń gbára ilé gbára oko. Mọdákẹ́kẹ́ ọmọ omi fẹ̀rẹ̀ tí ń gbàgbára lọ́wọ́ àṣebí, ọmọ àfèdè ìjìnlẹ̀ bẹ́yẹ sọ̀rọ̀ nínú oko. Bá ò bá mèdè akọ̀ bí abo làárí, ó yẹ ẹ̀jẹ̀ àjọ kọrin tẹ́yẹ ni a máa kọ. Sábàdà ní káyín ló fún ọmọ Mọdákẹ́kẹ́, sábàdà ni ẹ ló fún o. Ọmọ tó fìjà gbòde bíjà ò sí mọ́ àlọ́tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Ńbẹ̀yẹ ló fún bàbá yín lórúkọ, ẹ̀yẹ ní Mọdákẹ́kẹ́kẹ́kẹ́. Ńbẹ̀ ní bàbá yín látọ̀yọ́ tẹ̀dó sí. Ogun òní gbóná títí kíran bàbá yín padà sílé. Ẹ̀yin lọmọ arẹ́yìn ogun o.
Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ife ẹ̀yẹ àti àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n mọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn èwe ìlú Mọdákẹ́kẹ́ tó bá pegedé nínú ìdíje eré bọ́ọ̀lù.
Orúkọ mi ni Ọmọọba Oyèyẹmí Ọládàpọ̀ Ọlátúnjí, ọmọ bíbí ilé ọba Ògúnṣúà ní ìlú Mọdákẹ́kẹ́.
A gbọ́ wípé òkè òkun náà ni ẹ fi ṣe ibùjókòó. Kí ni tó wù yín lórí tí ẹ fi wò pé Àkọ́ráyè ti ọdún yìí wípé ó ṣe nǹkan tó lámì?
Ẹ ṣe. Òkè òkun tá a lọ, iṣẹ́ la bá lọ, ìgbésí ayé rere la bá lọ, ṣùgbọ́n ilé la bọ̀ sí Èkó. Ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ ni mí. Wọ́n ní tọkọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, ilé náà ni yóò padà bọ̀ sí. Àkọ́ráyè Day kì í ṣe nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ ń dá sí. Bàbá àti ìyá mi tí wọ́n ń ṣe takuntakun lè nígbà tiwọn náà, ó nípa tó kó rí. Nígbà tí wọ́n kọ́ dá káńsù sílẹ̀ fún wa nígbà náà ní Ifẹ̀ North ní Ìpẹ̀tù, àwọn mi wà lára àwọn tó kọ́ ṣe àkóso káńsù ọ̀gbà náà. Gbogbo ìdàgbàsókè tó ṣe nígbà náà ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ṣùgbọ́n wọ́n ní tí ọmọ ọdún bá tó lọ́kọ́ ní yóò lọ́kọ́, wọ́n tó wọ́n ládàá yóò ládàá. Àsìkò tí wà lérè wọ́n pé ìlú wa náà ni kò sí tá a bá wà lókè òkun, tá a bá lè rí mú wálé fún ìdàgbàsókè àti ìmúlò ìlú wa, ó di dandan kí a mú wa. Ìyẹn ló bí lórí ọdún tó lọ, èmi ni Royal Son of the Year. Mo dá sí ètò ìgbòho sílẹ̀ ní tó lọ. Mo lọ́dún yìí, mo rí pé mo rí ààyè kan tí mo fi pé mo lè fi ran àwọn ọ̀dọ́ ìlú lọ́wọ́. Ààyè ni mo jókòó sí lọ́dún yìí lókè kí n ti bẹ̀rẹ̀ bóyá yẹn a máa tún máa dúró lọ.
A gbọ́ pé láìpẹ́ yìí ẹ ó ṣe àgbékalẹ̀ trophy ìtẹ́ ó gbé sí fún ìlú yìí láàfin kábíyèsí. Kí ni ìyẹn túmọ̀ sí?
Bẹ́ẹ̀ ni olóòtú, mo ra ife ẹ̀yẹ àti àmì wúrà fáwọn akẹ́kọ̀ọ́ wa tó ń ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ lórí bọ́ọ̀lù, eré bọ́ọ̀lù orí pápá lọ́kùnrin àti lóbìnrin àti ní primary. Ṣùgbọ́n ohun tí mo ń ṣe àfikún tán tí ń ṣe lẹ̀ lọ ni àwọn bọ̀dá mi kan ti ń ṣe lọ, tọ́gbẹ́ àwọn náà dúró tí tán ń ṣe lọ, tí wọn bá gbọ́n ṣe lọ, àwa ò ní rí bá. Màá dárúkọ àwọn méjì, bọ̀dá Matthew Ṣàwùmí, Àti Bọ̀dámọ́là, tí wọn bá rí pé nǹkan yẹn jẹ́ n tó dáa, wọ́n máa ṣe lọ. Àwa àtàfà tàwa tó gbé lárugẹ lónìí, àwọn àlòrí kan báyẹn bá so nígbà alákọ̀ọ́kọ́, mo gbóríyìn fún wọn pé wọ́n ṣe, wọ́n kú ilé, wọ́n kú àdúrótì, wọ́n kú ìmúlé lọ́wọ́. Nǹkan ń ṣe lọ làwa náà ní ká bá wọn dá sí. Wọ́n ra fi ẹ̀yẹ́ tòótọ́ lórúkọ bàbá àti ìyá mi àti orúkọ mi. So ní èmi, ní aago 2 ní ààfin kábíyèsí ni mo máa hand over trophy yẹn fún NPU, torí nǹkan tó wọ́n máa lò látọdún dọ́dún ni oṣù kan máa lò, nǹkan tó máa lò every year from now ni, àti medal àti owó. Ẹni tó bá gba ipò kíní yóò gba ife ẹ̀yẹ, wọ́n á gba medal gold, wọ́n á dẹ̀ tó gba ₦20,000 ní ti primary school. Ẹni tó bá gba ipò kejì yóò gba ife ẹ̀yẹ, yóò gba medal, wọ́n gba ₦15,000. Ipò kẹta, ₦2,000 pẹ̀lú ife ẹ̀yẹ gbogbo wọn. Ife ẹ̀yẹ yẹn, èròǹgbà wa ni pé tó bá ti di ọ̀sẹ̀ 2 tán bí lọ school wọn tó fi ya fọ́tò, wọ́n á dá padà sí àkàtà NPU fún lílò lọ́dún tó ń bọ̀. Ṣùgbọ́n medal kan ní ló máa jẹ́ ti múlọlé fún gbogbo àwọn tó gbá bọ́ọ̀lù ní sọ̀rìsọ̀rì. Á jẹ́ pé ó kí lọ́jọ́ ọ̀la mìíràn kò parí ní Àkọ́ráyédè, medal mi rè. Ìyẹn ni nǹkan tí èmi wà fún. Torí bàbá mi ní n tó bá ṣe ṣe fàlàsíndì, that means whatever you want to do, do it well. Ìyẹn ló ń jẹ́ kó fà fún mi tí mo fi ń ṣe tí mo ṣe lágbára lọ.
Àbújá tọmọ wà kò gbàgbé ilé, Amẹ́ríkà tọmọ wà kò gbàgbé ẹbí o, Dubai tọmọ yín lọ kò gbàgbé ara o. Ojoojúmọ́ lọmọ ń jọ̀rọ̀ ilé lẹ́nu, ọ̀nà Àbújá ló jìn, ọmọ yín wúlò.
Mọdákẹ́kẹ́ nílé mi o, ìlú ọgbọ́n. Mọdákẹ́kẹ́ nílé mi o, ìlú tó gbayì o. Àpà àkọọ́lẹ̀ bí o, ọ̀nà ló má jìn o.
Ẹ wàá gbọ́ ò, tọkùnrin tóbìnrin, lọ́mọdé lágbà, nínú wọn ń dùn tí wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ nítorí pé àlàáfíà jọba padà láàrin ìlú Mòdákẹ́kẹ́ Àkọ́ráyè àti ìlú Ilé-Ifẹ̀. Bákan náà ni Ògúnṣúà ti Mòdákẹ́kẹ́, àwọn olóyè àti àwọn adarí Modakeke Progressive Union (MPU) tí wọ́n fi ìdùnnú wọn hàn lórí bó ṣe jẹ́ pé àlàáfíà ti jọba tí ìdàgbàsókè sì tẹ̀lé e nínú ìlú yìí, pàápàá jùlọ láàrin Mòdákẹ́kẹ́.
The national president and other members of the executive will please stand up to receive this trophy officially from the donor, Ọmọọba Yẹmí Ọlátúnjí. Tí wọ́n bá ti wá gbé ẹja gbé ipò kìíní ní ìpele kọ̀ọ̀kan. Ẹ̀hẹ́. Abiru Adésínà, ọmọlé ọlọ́sàn àkèré, àsìkò ẹ̀rùn lọ́wọ́ bó ló sì wá mọ olómi tó mọ tọ́nù ẹ̀ báyìí.
Kábíyèsí aládé, ní orúkọ bàbá àti ọmọ, orúkọ bàbá àti ìyá mi, mo hand over trophy yìí fún ìlú fún lílò láti èní lọ ọdún tó ń bọ̀ àti síwájú sí i. Èròǹgbà mi ni pé ife ẹ̀yẹ yìí, wọ́n á lò ẹgbẹ́ fún iléèwé, wọ́n á dá padà sí àkàtà NPU, mọ medals yìí wọ́n á mú dání lọ. Medals yìí, lọ́dọọdún la máa pèsè medal àti owó láti support. Ilé wa wà ní permanent relation pẹ̀lú NPU. Kábíyèsí.
Ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé ẹ mọ̀ pé
Ẹ bá mi dání.
Ẹ ó wúwo ni o. Ẹ well, Ẹ má bínú, mo make certain consultations ni because èèyàn lè mọ sísì kọ́ mọ́ mọ ẹgbẹ̀rin gbà mí kí wọ́n wà sísọ àti gbàdúrà ní church lẹ́ẹ̀kan páà ní sísọ. Well, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba because I am very, inú mi dùn gidigidi lọ́jọ́ tòní gan. Nígbà tí nǹkan rere bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ ní àsìkò èèyàn, èèyàn gbọ́dọ̀ láyọ̀, káyọ̀ èèyàn dẹ̀ kún. Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọmọọba Yẹmí Ọlátúnjí. Mo ti béèrè lọ́wọ́ OBJ oní mo ti máa sọ̀rọ̀. Nígbà àsìkò bá tó láti sọ, màá sọ. Fún èyí tí ẹ ṣe yìí, kì í ṣèmi nìkan mo láyọ̀, gbogbo Mọdákẹ́kẹ́ pátá ló láyọ̀. Gbogbo Mọdákẹ́kẹ́ bá ti láyọ̀, kábíyèsí ti láyọ̀. Because ayọ̀ gbogbo wa láyọ̀ tiwọn. A dẹ̀ ní rí ìbànújẹ́. Wọ́n ní ọba ò kì í sunkún. Bẹ́ẹ̀ tí ìbànújẹ́ bá ṣe ẹnìkan ní ìlú yìí, inú wọn ò lè dùn sí. Tí nǹkan rere bá dẹ̀ ṣẹlẹ̀ ní ìlú yìí, inú wọn ó dùn sí. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún nǹkan ayọ̀ tẹ́ mú wá sílùú báyìí. It has never happened like this. Lórí bọ́ọ̀lù tá à ń gbá. There was only a year I wanted to cancel this thing.
Ìsìn náà ni.
Ìsìn náà ni. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ tó fà á. Nígbà wọn kò fẹ́ fa wàhálà. Lára àwọn principals, the chairman of other thing, the committee. What if you cancel the whole thing? I can call three or four clubs from Modákẹ́kẹ́ can play for one Jack Friday. Kò cost one anything. But plead, èmi náà dẹ̀ gbà wọlé. Ẹ dẹ̀ promise pé ẹ̀ ní ìbàjẹ́. Kò dẹ̀ bàjẹ́ last year. Kó tó wá lè dùn sí báyìí, ilé tó ti ṣẹlẹ̀. Ṣe é pé ọmọ yẹn wọ́n fi egun gbábọ́ ẹ̀kọ́ fẹ́ wọn o. Wọ́n á fẹ́ gbà ní àgbàkú ni. Tẹ́ bá ti rí ẹ bá ti rí eléyìí, à sentiment tó le leléyìí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọmọọba Yẹmí Ọlátúnjí, fún tí ẹ gbé kalẹ̀ yìí. Iṣẹ́ yín ò ní bàjẹ́ o. Èròǹgbà yín pé kí rere, kí inú olùkọ́ máa dùn, inú ilé yín náà kò ní kan. Gbogbo àwọn tẹ́ wá ṣe ní ìrántí wọn, ẹ̀yìn wọn ti ń dára, kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe mú kí inú abá ó dùn, inú ọmọ tí inú múnú yín náà dùn bẹ́ẹ̀ lọ. Ọkàn wọ́n balẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ máa gbé kẹ́ni tẹ́ máa handle it, please handle it diligently and carefully so that a lè rí lò pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé o. A tún dúpẹ́, a tún máa dúpẹ́ ní mo ti máa sọ̀rọ̀ mi ò ní ṣé o máa ṣe máa ń bẹ̀ yẹn. So lórúkọ kábíyèsí, lórúkọ Ọlọ́run ọba tó dá gbogbo wa, lórúkọ kábíyèsí ọba Dr. Professor Olúbíyì Toríọlá.
Kábíyèsí o.
Àti gbogbo ọmọ Mọ̀dákẹ́kẹ́ lápapọ̀, ayé àyín pé kẹ́ ẹ lọ lò ó, ẹ ó sì lò dáradára, a ò ní rí ìbànújẹ́ lórí ẹ̀. A sì dìgbà pé bí a ṣe gbé òfin tó dára tó ní tìyí náà bẹ́ẹ̀ lẹ́ẹ̀tún ti dá padà. Olúwa dìyín mú o, ẹ ní ṣìṣe o, orúkọ Jésù Olúwa wa.
Òun kálukú wa máa gbà. Ẹ máa gba fọ́tò owó kálukú bá gbà ẹ ìyá o.
Thank you very much. I'm very happy.
I'm not surprised pé àwọn ọmọ ẹ̀ lè ṣe irú ilé. Wọ́n mọ irú ẹ̀dá tí bàbá wọn jẹ́, wọ́n dẹ̀ fẹ́ immortalize orúkọ wọn. Ọpọlọ yín ò ní jọba, nǹkan ò ní ṣe é. Ibi ẹ ti mówó tẹ́ fi ṣe lé abùdí tó mí, ẹ máa ní àníkún owó ni, ẹ máa ní àníkún ọgbọ́n, àníkún àlàáfíà yóò máa jẹ́ ti ìlú tẹ́ ẹ wá ń ṣe fún yìí. Àmọ́ lóore o. Nígbà tí ọba tọdún méjì mẹ́ta, ẹ̀yin gan mọ̀ pé abálu ẹ̀. Àti bàbá àti màmá tẹ̀ ń pọ́n lé lọ́jọ́ òní, ibikíbi tí wọ́n bá wà ní ìsìn, ó dá mi lójú ọmọ kàsára ẹ̀sìn ni. Wọ́n ní omi ìbalẹ̀ ọmọ nípa Ọlátúnjí ti nípa nínú ọmọlẹ́kẹ̀ ní ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀yin ará ilé ọba, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Tó ń kálukú ọba sí, tọmọ ń kálukú ọba sí, ẹ máa rò ó. Àní ó kálukú ò ní wáyé lásán. Àwa náà ò nípa o, a ó nípa, a ó nípa. Mo fẹ́ fi dá yín lójú pé eléyìí tẹ́ ẹ ṣe yàtọ̀ fún pé a mọ̀ lóore, pé a mọ rírì rẹ̀, á tọ́jú ẹ̀, á sì gbé lárugẹ. Ẹ̀yin náà sì gbọ́rọ̀ yìí sí dáadáa wípé a gbé lárugẹ. Àdúrà la máa fi ránṣẹ́ sí sáà lójoojúmọ́. Ẹni tí nígbà tí MKO Abiola tó wá sí Mọ̀dákẹ́kẹ́ wà lé Aláòdé nínú iná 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 lò tó mọ̀ súnmọ́ Aláòdé nígbà yẹn, àti ẹ̀jọ̀ ń Abiola ò mu omi o, àìkò kò mú wáìnì tó mú mi. Mo láwọ̀ ò lè ṣe ká máa mú nǹkan tí a ò àbá fi ń ṣàwàdà. Ẹ gbọ́ tí Abiola bó lè ẹ ṣé wọ̀n yìí ta ni ó lẹ́yìn tí bá ti ń nawọ́ sí yàn báyìí, ó ní yóò mọ̀ sàn báyìí, yóò mọ̀ sàn wá, ẹ tí ń fi yóò mọ̀ wá, yóò mọ̀ wá ni. Mo di kíní yẹn mú, tí yẹn bá ti ń fún yàn nìkan, olúwa rẹ̀ ó tún máa rí gbà sí ni. Àmọ́ lóore ọ̀rọ̀ kù wọ́pọ̀ ná, ṣùgbọ́n ẹja àfilẹ̀ bẹ́ẹ̀. Mo láti dúpẹ́ gidigidigidi lọ́wọ́ chairman Àkúrẹ́ Èdè àti ẹ̀yin committee. Bàbá kan wà nílẹ̀ Muslim, ó ní Ọlọ́run jẹ́ ń ṣe kò gẹ́rẹ́, Ọlọ́run jẹ́ ń ṣe kò gẹ́rẹ́, ẹ máa ṣe kò gẹ́rẹ́ sáà ni. Orí ẹ̀ da ọba Yọmí mọ́yọ́ lẹ́nu o, orí ẹ̀ da pọ̀. President, ọmọ dáadáa ni ọ́, aláṣeyọrí ni ọ́. Ọ̀yọ́ àbí Ọ̀yọ́ báyìí? Ọ̀yọ́ àbí Ọ̀yọ́? Ọbẹ̀ bọ̀rọ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ fi lè káàdì ọ̀rọ̀ mi.
Ọ̀tẹ̀ lọ́rùn.
Kò sí ẹni tí ọba fẹ́ tí ó lọ wájú tí ò ní pàdé ìpèníjà pé wọ́n á mú wọn kọ lẹ́tà gbé ọ lọ kóòtù. Irú ẹ̀ tún lè wáyé lọ́la. Bá a sì máa borí ni Ọlọ́run máa wà lẹ́yìn gbogbo àwọn yóò dà fún ẹ. Wálé, iṣẹ́ kù lọ́wọ́ yín o, ó fi di everybody, iṣẹ́ kù lọ́wọ́ yín o, Ọlọ́run máa fún ẹ ṣe o. Say me well to your brothers and sisters. Yóò dà fún ẹ, yóò yẹ, and safe journey back to London. Ọ̀yà ìgbà.
Láàrin ìṣẹ́jú 15 ayé ajẹ́sẹ́ àdìsàn kankan nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ti ràn wá lọ́wọ́ ní Mọdákẹ́kẹ́. Ní kò pẹ́ kò pẹ́, àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọ́n organize state school sports ní Ọ̀ṣun State. Mọdákẹ́kẹ́ ní ti 200 meter race, àsìkò kínní, high jump àsìkò kínní, then table tennis náà again àsìkò kínní. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n lọ represent Ọ̀ṣun State ní zonal ní Àkúrẹ́. Wọ́n dẹ̀ ṣe ìkan ṣe kò kejì, ìkan ṣe kò kẹta ní Àkúrẹ́ nínú Ọ̀ṣun Sport Festival eléyìí tí wọ́n ṣe láyé gómìnà Adégbóyèga Oyètọ́lá. Female table tennis, Mọdákẹ́kẹ́ ló ṣe kò kínní ní gbogbo Ọ̀ṣun. Ọlọ́run dẹ̀ wá ràn wá lọ́wọ́, ó ran ọmọ yẹn náà lọ́wọ́. Ọmọ yẹn àti JSS ló ti ń represent wa ní table tennis. Ó ń wà admission la lọ fún competition yẹn. Ẹni tó jẹ́ best female table tennis player ní West Africa, tó jẹ́ student OAU, òun ló lead, òun ló gba Tinuga, òun náà ló gba gold medal ní West African University Games. Semi-final ní ọmọ wa ti jà. Ọmọ kan tó wá látẹ̀jìgbò tán jọ wá meet ní final, wọ́n jọ gbá, wọ́n jọ draw draw bí ẹ̀mẹ́ta mẹ́rin.
Ká tó wá fún ní technicalities kan pé no, eléyìí left ló ń lò, kò lè lo backhand àbí nǹkan kan mọ̀ pẹ́ síbẹ̀ sí everything. At the end of the day, ọmọ yìí ló gba gold female table tennis. Sí ọpẹ́ fún ọpẹ́ Ọlọ́run àti ìdàgbàsókè ọmọ náà, bá a ṣe parí ẹ̀ ní Professor Safiri Yọ̀ọ̀la, MPU National Secretary, ni wọ́n pè mí, kí ni academic status ọmọ yìí? Àdègbà document ẹ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí a jọ ń ṣiṣẹ́ papọ̀ àti alájà ní èyí ó tún máa ń Professor Àjàlá báyẹn pápápá, ọmọ yẹn dẹ̀ secure admission sí OAU. So we are trying our best, we are trying our best. Àwọn tá a nílò òun náà ni ẹ ti sọ fún wa lónìí, tó sì jẹ́ pé lẹ́yìn òní tá a bá wá ń bá yín, a sì máa bá bẹ́ẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bàbá wa Olóyè Adé Adéníyì.
Kábíyèsí o, olórí gómìnà wa, tí olóṣèlú bá ti sọ̀rọ̀, kí la tó fẹ́ sọ? Wọ́n ní politics is the art and science of saying much but doing very little. Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́. Inú mi dùn wípé ìlú ètò yìí wáyé. Ohun tí ọmọọba Yẹmí Ọlátúnjí orí tó fi ṣe àgbáyé tó ní Ọlọ́run ní pamọ́ ọnú o. Ìmọ̀ràn díẹ̀díẹ̀ ni mo kàn ní tí mo fẹ́ fún wa gẹ́gẹ́ bí ìlú. Ní ayé àtijọ́ tí ò tí pẹ́ ju bó ṣe yẹ lọ náà, ń tá a máa ṣe ní Mọdákẹ́kẹ́ sports, ta ló mọ ìdí flower, abẹ́ flower, abẹ́ flower ní St. Stephen bẹ́ẹ̀? Ìwọ tó bá jẹ́ ọ̀dọ́mọdé tó bá ti gbá bọ́ọ̀lù débi kọ́ gbá dé abẹ́ flower, wọn ò tí ì mọ̀ ọ́. Ní agboolé nísàlẹ̀ òkú wa ń bẹ̀ yẹn, igi ọdọ́ kan báyìí wà níbi oríta Ayingun yẹn. Table tennis set bá ṣe gbé síbẹ̀ nìyẹn, kì í ṣèjọba ló ṣe o. Nínú ká kan table kan jọ pẹ́pẹ́pẹ́pẹ́, tẹ́ bá rí àwọn ọmọ tó gbá table tennis nígbà yẹn, it's not anything small.
Irú ọjọ́ òní ó jẹ́ ọjọ́ ayọ̀ púpọ̀. Ó tiẹ̀ wá jẹ́ nǹkan kan nínú mi bí gbogbo nǹkan wọ̀nyí ti ń ṣẹlẹ̀ pé òní lábẹ̀rẹ̀ program Àkọ́ráyè Day. Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀bùn ńlá. Ìdánilójú wà wípé ẹ̀bùn náà yóò máa tẹ̀síwájú.
Kábíyèsí, ẹ pẹ́ lórí àpèrè o. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ ní àsìkò yìí, yóò jẹ́ kẹ́ kú lórí àpèrè, torí nǹkan rere rere tọ́lọ́ ń ṣe bíbá kọ́ mọ̀ọ́mọ̀ mú dúró dàsìkò yìí, ẹ gbé adé náà lè rí. Màmá, mo kì í mà aya rere lọ́dọ̀ ìjọkẹ́ ń tó sọ mọ̀mọ́. Ọ̀sẹ̀ tó lè wà bí tó lè rí nǹkan báyìí so colourful tínú ẹ̀ ò ní dùn. Tábà tó lè síta tí bàbá wọ agbádá wọn tó funfun tẹ́ḿpìlì tó dúró bó ṣe dúró yìí, tẹ́bà náà fẹ́ gbá bọ́ọ̀lù, àwọn èèyàn rò pé league gidi la fẹ́ gbà. Ó sì máa pẹ́ lẹ́yìn, this is going to propel our children to get to that level.
Wọ́n ní gbàdúrà fún Jerusalem ní àwọn tí ó ń fẹ́ yóò ṣe rere. Mọ̀ bóyá Bíbélì ni, mọ̀ bóyá àyọ̀sọ ni, ẹ̀mọ́ mà kú òótọ́ ni. Whether it is biblical or what, òótọ́ ni. It is not Jerusalem alone o. Tẹ́ wà nú agbo kan, bóyá club, tí bá ń fẹ̀ tẹ̀síwájú club yẹn, ẹ̀yẹ́ sì rere. Bẹ́ẹ̀ jọ́ mọ ìjọ kan tẹ́ wà lọ síwájú church yẹn tàbí agbo kan tàbí ilé ìjọsìn kan, tẹ́ bá ti ń fẹ́ rere rẹ̀, ẹ̀ sì rere. There is no, kò sí nítorí ẹ bá gbèlè máa ká. Ọmọ wa Yẹmí, mo tún padà sórí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú tí ẹ ṣe yìí kó àfọmọnìyàn ṣe.
There used to be a regular saying of Baba wa, late Dr. Olatunji kan tó kú. Tá a bá ń ṣe fàájì, tó bá yá, tó ní wa bá dùn báyìí, tá a bá gbọ́ aṣọ tó bá ṣe báyìí, tá a ṣe báyìí, bàbá léegun èkú. Agbọ́n kì í bẹ́ẹ̀, ó kọ́mọ̀ pẹ̀lú wọn jù, àléégún èkú. Tẹ́ pé gbọ́n òkú báyìí. This is a landmark event and highly historical. Forever láàmú rántí Ọlátúnjí with all these gifts. Wọ́n fúlù. Wọ́n bá ní ta ló kalẹ̀ wọn ní Yẹmí Ọlátúnjí. Akẹ́kọ̀ọ́ ta ní Yẹmí Ọlátúnjí. Alẹ́ mú bàbá yẹn. And he died a gallant death. He secured a gallant death at a time that the entire community worried of his death. A time that his body was laid for the peace of this community and our first town hall in this community. Ṣé ilé wa remarkable báyìí? There are very many things that fi lè máa sọ pé ọmọ ẹni báyìí báyìí báyìí, ọmọ ẹni báyìí báyìí báyìí. I thank you for this. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi lè sí lọ́kàn láti ṣe at this period. Àwọn event kan máa ń wà tí máa ń fún kí nǹkan máa wà lọ láéláé. The way tí bàbá tèmi fi kú, kò kúkú yíro. Rò pé nìkan mọ̀ gbà tí bàbá mi kú. Bẹ́ẹ̀ àgbà tí bàbá tẹ̀yìn kú. Kò sẹ́ni tí ọmọ ìlú yìí àfẹ́tọ̀ àti ìbí ń gbà yẹn. And bí ọ̀tá ń ṣe bẹ́rí àwọn, your sister said one thing that was also very remarkable. Ó ní gbogbo ẹ̀yin ènìyàn, jẹ́ kí ikú bàbá mi kó jẹ́ ètùtù fún àlàáfíà ìlú yìí àti fún ìtẹ̀síwájú Mọdákẹ́kẹ́. And you now that the eldest sons now, this is for the community. Ẹ jẹ́ ká máa ronú bàbá sí gbígbèsè bàbá sí lólé ayé wa. Kò sí àṣegbé. Iye 20 ọdún ni o. Either bad or good. Òkè kú oríire lẹ́ẹ̀kan sí. Ẹ má nojú. Orí tèmi náà wú mo ṣe ń sọ̀rọ̀. But I was very close to Baba. Tí ẹ bá ṣe ọbẹ̀ sí adìẹ nínú kinní tí ẹ sì tán, bàbá mi ìlú ẹ̀rọ ọmọ oko lèmi o. Bẹ́ẹ̀ bá sì tán, kíní ò ní change colour. Táàdì ẹ bá jẹ́ funfun, àwọn ìnáwó máa jẹ́ ọjẹ́. Tó bá jẹ́ funfun, ńgbà tí wọ́n bá ṣe báyìí yóò funfun bẹ̀ náà ni. Ìyẹn tẹ́ fi mọ̀ pé wá ṣe ni wípé tẹ́ bá bù báyìí, á ṣe kẹ̀wò. Bàbá ò ti sísìn rẹ̀ burúkú burúkú. Wọ́n á lọ mọ̀ nífẹ̀ẹ́ dé tààjọ jẹ́. Ẹ bá dẹ̀ pẹ̀ dé, wà ní wò, ìyẹn ọjẹ́ tiẹ̀ náà wà ń bẹ̀ yẹn lọ gbé kojú. Agbó púrọ́ ni wálé.
Ọ̀fẹ́ jẹ́ ọ̀fẹ́ tàṣírí bàbá wa kábíyèsí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. By the time tí mo gbọ́ kinní yìí, inú mi dùn. Bẹ́ẹ̀ nígbà wá tún á rí. So many things ló ń kọ́ sọ́kọ́ ló ń wá sí agbárí mi, ló ń wá ságbárí mi, ló ń wá ságbárí mi. Èmi náà gbàdúrà pé ọmọ tèmi náà yóò sì tó jù báyìí lọ fún mi. Tí yóò mú kí ó kọ tèmi náà kọ́ mọ́ parẹ́. Pé bàbá ti bẹ̀rẹ̀ sí léde sí kò parẹ́ mọ́ o. Àbẹ́ẹ̀rí. Ọyẹ ẹ̀wọ̀ náà. Àwọn ọmọ náà tí ẹ bá ń lò tán gbé lọ lé, ẹ máa fi sọ bó jẹ́ ìgbọ́n pé kọ́bì kan ni wọ́n máa rántí pé last year our school won this trophy and this is my medal. Wọ́n di nẹ́ẹ̀sì àtẹ̀wọ̀n rí gbà mọ́ àti ìpá àwọn náà ti gbà yóò wà náà tí wọn. Wọ́n bá bí ọmọ kìíní òkè ńlá. Àti bá sọ ń lòkù kì í rà. Ètí bàbá mi gbà gbà báyìí báyìí rè tí ẹni báyìí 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 donate fún wa.
Three domains of education.
Sorry, by the palace.
Oh, I'm sorry.
Oh, sorry, àfẹlẹ́wọ̀ ẹ má dúró.
Ẹ foríjì mí torí pé a wà ní ìkànnì ètò ẹ̀kọ́ èyí tí à ń pè ní psychomotor tó ní í ṣe pẹ̀lú Eré ìdárayá jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n nílò. A ó rí i pé àwọn ọmọ kan wà tó jẹ́ pé nípa ti ọpọlọ, wọ́n wà highly intelligent. Àwọn ọmọ kan wà creative, and àwọn ọmọ kan náà tún wà tó jẹ́ pé nípa ti eré ìdárayá, wọ́n lè tayọ. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa náà láti rí bẹ́ẹ̀ pé àwọn ọmọ tí wọ́n ń gbá bọ́ọ̀lù yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi bẹ́ẹ̀ ṣe dáadáa, ṣùgbọ́n nípa ètò eré ìdárayá, ọ̀pọ̀lọpọ̀ wọn wá dé ibi gíga. Fún ìdí eléyìí, àwọn ohun èlò tí wọ́n fún wa yìí, a dúpẹ́ púpọ̀, yóò dẹ̀ ṣiṣẹ́ tó dára. Eléyìí ó tún mú kí ìfẹ́, friendliness, togetherness and development kó wọ agbo ètò ẹ̀kọ́. Fún ìdí eléyìí, ẹ ṣé púpọ̀, a dúpẹ́, ẹ máa tẹ̀síwájú. Kábíyèsí o.
Fún Ọlọ́run gba ọwọ́ wọn àtàsìkò wọn fa ààyè ohun tó ń wáyé lónìí sílẹ̀. Torí tí ò bá sí ìdùnnú, tí ò sí ìrẹ́pọ̀, tí ò sí tá à ń ṣe lónìí, a lè wọ́n ṣe. Kábíyèsí, ẹ ṣé o. Kí tó tún máa lọ, wọ́n ti ṣe àfihàn, ṣùgbọ́n mo gbọ́dọ̀ tún mẹ́nu bà àwọn kọ̀ọ̀kan ní àárín wa. Màmá wa olókè tó kù ní màmá fún mi, ó yẹ kó wà níbí lẹ́nìí, ṣùgbọ́n ọmọ wọn ló wá ṣojú wọn. Ọmọọba Gòkè Olókè, ẹ dìde o. Ẹni tó tún kù ní bàbá fún mi lórí èpẹ̀, ọmọọba Múrítàlá Akíntóyè ṣe Olókè Ọlátúnjí, sọ́rí o. Alága ilé ọba Reuben Oyèjídé, alága mi nù o. Aṣojú alága ilé agún tó jábúrò àtẹ̀jẹ́ màmá mi Olúdélé Ọlálẹ́yẹ, ẹ ṣé o. Mi ì lè aláì má tún wo ẹgbẹ́ ọ̀tún mi, bàbá Adé Adéníyì. Tí n bá pè wọ́n bàbá fún mi, wọ́n tó bẹ́ẹ̀. Ẹ má bínú pé àìpé yìí déédéé, but ẹ̀kan tá a bá pè ẹ̀ ń jẹ́ wa. Ẹ ṣé o, thank you, sir. Ohun tó bí ọjọ́ òní, ó bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá. Ọ̀jọ̀gbọ́n Peter Ọláwuni àti olóyè àgbà Dayọ̀ Òjó àti gbogbo kọmitì wọn, iṣẹ́ takuntakun tó ń ṣe lọ́dún tó kọjá àti yọrísí rere tí wọ́n bá ti bẹ̀ bọ̀, ó wà lára nǹkan tó wú mi lórí tó fi ní lọ́dún yìí ó yẹ kí n dá sí èyí tí ń lọ. Nígbà mo sì tún wo ìṣàkóso àwọn tó gbé kalẹ̀ lọ́dún yìí náà, mo tún rí Professor Ọbáyọmí, mo mọ̀ pé ọdún yìí náà lágbára Ọlọ́run ó ti já sáyọ̀. Mo fi ní mi ò ní gbẹ́yìn nínú nǹkan ṣe nílùú bàbá tó ti bí mi ní ọmọ. Ètò ìfi ọpọlọ gbá ọpọlọ tó ń pè ní quiz competition ni mo kọ́kọ́ béèrè fún. Wọ́n wá ní wọ́n ti gbé fún Ọ̀dẹ́yẹ̀wá. Ọ̀dẹ́yẹ̀wá náà èèyàn mi náà ni, àlejò sí tó wà nílẹ̀ pé kí ló tún kù. Wọ́n ní eré ìdárayá pé àwọn kan ti ń ṣe, ṣùgbọ́n tí n bá lè tún gbé lọ sókè. Mo fi sọ pé bọ̀dá mi Matthew Ìṣàwùmí àti Kọ́lá Mọ́là, tí wọ́n bá ń ṣe Káyọ̀dá Mọ́là, ká ní wọ́n máa ṣe tó ń ṣe lọ, àwọn táwọn ṣẹ̀ ń dé àánú ìdí kankan bá tó. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o, wọ́n ń ṣe lọ, àjọ wọn máa ń ṣe lọ. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan ní wá bàjẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ NPU àti gbogbo àwọn tí wọ́n wà nílé. Tí ilé ò bá dáa, àní lè wálé o. Ẹ̀yin tẹ́ wálé lẹ bá a tún lè ṣe tó fà wá wálé. Ẹ ṣé o. Mo fẹ́ fi àfilọ́lẹ̀ ife ẹ̀yẹ àti ohun àwọ̀sọ́rùn àti owó fún àwọn tí ó bá pegedé lórí eré bọ́ọ̀lù orí pápá ní tọkùnrin ní girama, obìnrin ní girama àti ọmọléèwé ọ̀jẹ̀ wẹ́wẹ́ primary school. Odije. Wá sí, no, wá sí.
President.
No, kókó ṣe náà. Wait, ṣe náà, ṣe dúró, a ṣe máa fún wọn later. Wàá gbé kan, wàá gbé ti first.
Fún iléèwé tó bá ṣepò kínní lórí pápá ní ọkùnrin iléèwé girama, yóò gba ife ẹ̀yẹ yìí pẹ̀lú àmì góòlù tiwọn, pléyà 18 àti kóòtù wọn, ó jẹ́ 19 gold medals ló máa wà pẹ̀lú eléyìí. Lẹ́yìn ẹ̀, iléèwé yìí ó gba ₦20,000, no, ₦30,000, sorry. Second place, girama ọkùnrin yóò gba ife ẹ̀yẹ yìí pẹ̀lú medal tiwọn, wọ́n á gba ₦20,000. Third place ọkùnrin, ipò kẹta, wọ́n á gba ife ẹ̀yẹ tiwọn, medal tiwọn pẹ̀lú ₦15,000. Tí àwọn obìnrin, ti girama obìnrin, lórúkọ màmá mi Felicia Olúfúnkẹ́ Ọlátúnjí, táwọn ọkùnrin yẹn lórúkọ dádì mi Ọlárẹ̀wájú Adébáyọ̀ Ọlátúnjí. Eléyìí tóbìnrin lórúkọ mọ́mì Felicia Ọlárẹ̀wájú Ọlátúnjí. Ẹni tó bá ṣe pò kíní tóbìnrin yóò gba ife ẹ̀yẹ yìí, òun náà gba ₦30,000 pẹ̀lú mẹ́dà tiwọn. Ipò kejì náà tí wọ́n gba ife ẹ̀yẹ tiwọn, mẹ́dà tiwọn pẹ̀lú 20,000 ìyẹn náà. Ipò kẹta, mẹ́dà tiwọn náà, ife ẹ̀yẹ pẹ̀lú ₦15,000. Àwọn bó sórí tàwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ ti primary school, ẹni tó wá ṣe pò kíní, iléèwé tó ṣe pò kíní ní primary school, ní orúkọ tèmi Ọmọọba Oyèyẹmí Ọlátúnjí, wọ́n gba ife ẹ̀yẹ tiwọn, àwọn náà gba àmì mẹ́dà tiwọn pẹ̀lú ₦20,000. Ipò kejì, wọ́n á gba ife ẹ̀yẹ tiwọn pẹ̀lú ₦15,000 pẹ̀lú mẹ́dà tiwọn náà. Ipò kẹta, wọ́n á gba ife ẹ̀yẹ tiwọn pẹ̀lú ₦10,000. A tún wá wò sí pé a lè rí àwọn tó ń gbá bọ́ọ̀lù tí wọ́n yọ jura wọn lọ. Àwa tó ní ẹ̀bùn fún obìnrin tó tayọ jù láàrin gbogbo agbábọ́ọ̀lù obìnrin, best player award fún female. Àtúbẹ̀ náà àti ní best player award fún male. Màá dánu dúró díẹ̀ láti fi àmì ẹ̀yẹ ti kábíyèsí àti president fún wọn. So dádì Adé Adéníyì, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa decorate kábíyèsí.
Lásìkò tí Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́. À ń tẹ̀síwájú ni, a tún máa tẹ̀síwájú sí i. Tá a bá gbé débì kan, nígbà tọ́rọ̀ bá di general, nígbà ọ̀rọ̀ bá di general, èmi náà ó máa sọ nǹkan kan gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún irú nǹkan tá à ń ṣe ní òní. Mọdákẹ́kẹ́ máa tẹ̀síwájú o. Lásìkò tí Mọdákẹ́kẹ́ ò ní bàjẹ́ o. Báyìí báyìí la mọ̀ rí àdúgbò báyìí báyìí. Yẹmí, ife wo ló fẹ́ gbé fọ́lọ́ rí? Torí tí ọba sí olórí ń bẹ̀, ààbọ̀n tá àbámọ̀ wí nìsín, ẹ kú ìtọ́jú bàbá o. Yóò ju yín ṣe o. Ilé ò ní dàrú o. Lórúkọ ẹbí Ọlátúnjí, mo gbé àmì ẹ̀yẹ yìí fún yín gẹ́gẹ́ bí aṣíwájú wa. Ẹ lò pẹ́ o.
Jésù.
Ẹ gba diamond.
Àmín Jésù.
Ẹ gba silver.
Àmín Jésù.
Ẹ gba yìí.
Àmín.
Torí gbogbo yẹn ju diamond àti silver lọ. Ẹ ọ̀ṣọ́ yóò ní wọmí o. Lórúkọ ìdílé Ọlátúnjí àti gbogbo ẹni tó wà ní ìjókòó, mo fún yín ní àmì ẹ̀yẹ ní tọ̀wọ̀ tọ̀wọ̀.
Congratulations, sir. Bákan náà, ẹ̀yin náà lẹ́sẹ̀ ti NPU president, Professor Peter Ọláwùnì.
Ah, ṣé ìbò ní sọ àbí Yorùbá?
Okay, let me see here. No, dúró báyìí. Ọ̀jọ̀gbọ́n Peter Ọláwùní, ó kú oríire o, torí kì í ṣe ìgbà téèyàn bá jẹ gómìnà ní nìkan ní soríire. Ìwọ ni gómìnà Mọdákẹ́kẹ́ lónìí, kò ní bàjẹ́ ńgbà tí ẹ o. Orin tí ẹ kọ fún ọ, Mọdákẹ́kẹ́ lé
Mọ̀dẹ́kẹ́ oko lọ́wọ́ ẹ̀ ló wà.
Kò ní jábọ́ lọ́wọ́ ẹ o. Ọgbọ́n, ìmọ̀ àtòyè tó fi mọ̀ ṣe, Olúwa fi fún ẹ o. Ife ẹ̀yẹ yìí, wọ́n fẹ́ kọ́ ọmọ àfi rántí pé Mọdákẹ́kẹ́ ń tẹ̀síwájú láyé tiẹ̀, kò gbọ́dọ̀ lọ ẹ̀yìn o, kò sì ní lọ ẹ̀yìn lórúkọ Jésù, lórúkọ ìdílé Ọlátúnjí tí wọ́n ń ṣe ohun takuntakun yìí. Mo gbé àmì ẹ̀yẹ yìí wọ̀ ọ́ kó lọ jẹ́ ọmọrùn o.
Lákòótọ́, àyè náà lẹ́sẹ̀ ti chairman planning committee, Professor Ọbáyọmí, Dr. Ọbáyọmí.
Ṣé bọ́ síta? Sọjí.
Kò sí iná lẹ́nu mi.
Torí ọmọlé baálẹ̀ Ṣàngó ni kọ́mọ bá lànà, ó sọ fún mi pé kò síná lẹ́nu pẹ̀lú mathematical calculation. Mo gbé àmì ẹ̀yẹ yìí fún ọ lórúkọ ìdílé Ọlátúnjí. Iṣẹ́ tìlú gbé fún ọ lọ́dún yìí kò ní bàjẹ́ o. Tèsí dáa, tọdún yóò tún dájú tèsí lọ.
Àmín o.
Olúwa á ràn ẹ́ lọ́wọ́. Ò ní ṣàṣetì o.
Àmín. Àmín.
Ààbò Ọlọ́run á máa dájú lórí ẹ̀. Starting from the YBX, as a function of, I present you this medal in Jesus' name.
Amen. Thank you.
Congratulations. Ṣé mo lè jókòó?
Oye, fọ́tò lọ.
Okay.
All right.
Thank you, sir.
My mic.
Direct to the chairman.
Thank you, sir.
Oh, okay.
Lẹ́yìn ìgbà tí a ti ṣe léyìí, gbogbo nǹkan ló ní ètò. Ẹ foríjì mi, ẹ̀yin àgbààgbà. Ìgbìmọ̀ ìtẹ̀síwájú ìlú Mọdákẹ́kẹ́, nígbà tá à ń ṣe lé lọ́wọ́ ni ẹni tó jẹ́ akọ̀wé fún ìgbìmọ̀ àkọ́ráyèdè tọdún ní wọlé, Dr. Ọdúnládé Ayọ̀ọ́lá. You are welcome, sir. Téèyàn bá fi wà kó tó fi jẹ registrar Federal University méjì mẹ́ta léra, ṣùgbọ́n jẹ́jẹ́jẹ́ náà máa ń ṣe. We appreciate your presence here, sir. Other members of the National Executive of NPU that have just joined us, we acknowledge your presence as well. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹni tí ó jẹ́ donor gbogbo àwọn nǹkan mèremère táwọn wò wájú yìí, wọ́n ti sọ pé àwọn ti gbé fún ìlú officially and for photographic record. Wọ́n máa hand over fún ẹjẹ́ tó sọ eléyìí. Ọmọọba Yẹmí Ọlátúnjí sọ wípé ká fọkàn balẹ̀, tá a bá ti parí ètò, àwọn nǹkan tá a fi sẹ́nu bí omi, bí nǹkan rẹ̀ bí àtàwọn nǹkan míì, wọ́n ní agbára Ọlọ́run ti gbé ipá wọn ti ṣètò ẹ̀. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún wọn. Ọmọọba Yẹmí Ọlátúnjí máa dìde, Mọdákẹ́kẹ́ Progressive Union National President máa dìde. Tó bá wá wo àwọn executives, wọ́n lè dìde pẹ̀lú president, wọ́n sì lè jókòó.
Ẹ jókòó. Síwájú gbogbo, Fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó ka oníkálukú wa yẹ lọ́jọ́ òní láti wá sí ètò ìṣe ìbẹ̀rẹ̀ Àkọ́rẹ́ Èdè ti ọdún yìí. Mo tó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ àjọ Baptist Church, ẹ̀yin àlùfáà, gbogbo ẹ̀yin àgbààgbà àtọmọdé lóbìnrin lọ́kùnrin. Ní pàtàkì, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin akọrin lóbìnrin lápá ibi àti lápá àtọ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ arábìnrin tí ń play piano. Mo rí lè gbádùn orin tẹ́ kọ. Mo gbádùn ìwàásù púpọ̀. Mo dẹ̀ gbádùn àdúrà tẹ́ gbà. Àdúrà yẹn ó wọ̀ lákìlẹ̀ ara. Ohun tí a ní ìdí ní Mọ̀dákẹ́kẹ́ lásìkò yìí ní ẹ gbàdúrà yìí lórí àdúrà wọ́n sì gbà. N ò ní sáláì má yin MBU executive tí president tí wọ́n dúró tí gbàgbàgbà. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn Àkọ́rẹ́ Day Planning Committee ti 2024. Tí ọ̀jọ̀gbọ́n wa Adésọjí Àbáyọ̀mí ọmọ abáàkẹ́sìkò. Dájúdájú, mo ti rí àpẹẹrẹ pé ẹ ṣàṣeyọrí. Kí n tó máa bọ́rọ̀ mi lọ, mo gbọ́dọ̀ ní ìran èèyàn méjì kan tó ṣe pàtàkì tí wọ́n súnmọ́ mi tímọ́ tímọ́ tímọ́. Ìkíní ni late Adébóyè Adéoyè, ẹni tó ṣe takuntakun nínú ìjọ yìí. Náà ó gbìyànjú nínú ìlú. Ó tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ọmọ ọ̀rẹ́ mi, ọmọ late and late Mrs. Adébáyọ̀ Ọlátúnjí. Bàbá ìsúnmọ́ mi púpọ̀ púpọ̀, a jọ lògbà púpọ̀ púpọ̀, a sì jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kan ní yunifásitì. Àjọ tó wọn dàgbà ní o, Yẹmí dìde sókè. Àkọ́bí ọ̀rẹ́ mi nìyẹn, wọ́n kọ́, wọ́n tọ́, ó sì tọ́ rẹ̀ wọ́n dáadáa, wọn àti gbogbo àwọn àbúrò. Ìlú òyìnbó ló ti wá o nítorí ọdún tá à ń ṣe lọ́jọ́. Àti gbogbo ẹ̀yin olókè tẹ́wọ́, gbogbo yín mo rí o pátápátá. Ilé òní lẹ́yìn o. Ọ̀nà òsì náà yìí, ọ̀nà ní náà yìí o. Ohun tí mo fi fẹ́ sọ nípa ọ̀gbẹ́ni tó ń nàró tó sọ tí mo sọ ni pé ó rántí bí bàbá àti ìyá rẹ̀ bí a ṣe tọ́ ọ, bí a ṣe wò ó, bí a ṣe kẹ́, bí a ṣe lẹ̀, tí wọ́n sì jẹ́ kó lọ léèwé tó kàwé pẹ̀lú àwọn àbúrò rẹ̀. Ìlú òyìnbó ni gbogbo wọn wà. Wọ́n wá ní lọ́dún yìí o, àwọn ó ṣe àgbékalẹ̀ football trophy fún ẹ bá gbígbọ́ orókè. Ó ti rà, ó ti gbé, ó wà láàfin. Nígbà tó bá dàgbà lókè, a máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ní ayé ìgbà tó dúdú tí à ń jà fún òmìnira lè yìí, bàbá wa Ọọ̀ni ìjẹta, bàbá kábíyèsí Adérẹ̀mí, nígbà tí àwọn bàbá wa lọ bẹ̀ àgbàgbà Èyí wá kó náà fi adérẹ̀gbẹ́ gbà náà bẹ̀rẹ̀ orí oríwájú. Ó ní ṣe ni ẹtú ọ̀lọ́ múra ṣiṣẹ́ yín, nítorí ẹ̀ lówó lọ́wọ́ bẹ́ẹ̀ jà, ẹ̀ mọ̀wé, ẹ̀ sì máa yàn. Ṣùgbọ́n lọ́jọ́ òní kọ́ àti lówó lọ, mo lè fọ́ sọ̀rọ̀ pé níbi tá a jókòó sí, mo lè fi sẹ́yìn 10 tó lè fi kọ́ ṣọ́ọ̀ṣì méjì. Tá a bá lè ká sọ nípa tìwé ní campus, ọmọ Mọdákẹ́kẹ́, àwa la ní pòfẹ́sọ̀ tó pọ̀ jù. Tá a bá ní àtọ̀ wé àmàyàn, tá a là mo là dé, mo là lọ́rí, àdúgbò lọ́dọ̀ yìí. Iṣẹ́ tí àwọn bàbá wa ṣe nígbà yẹn nìyí o. Kí ni wọ́n gan ó ṣe láti mú ìdàgbàsókè bá Mọdákẹ́kẹ́? Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin òbí tẹ́ ń tọ́mọ, tẹ́ ń nira tọ́mọ, àbọ̀rí yóò wá jẹ́ fún yóò. Kì í ṣe ìwé nìkan lè yẹn fi lè tọ́mọ o. Tá a bá fọwọ́ rú ìgboro, ẹni tí ò kàwé tó làmìlaka wọ́n pọ̀ nítorí pé wọ́n fojú ṣiṣẹ́ tí Ọlọ́run yàn láàyò fún wọn. Ohun kìíní tí mo fẹ́ sọ ni wípé ìwọ tó jókòó obìnrin àti ìwọ tó jókòó ọkùnrin, tọ́jú ọmọ rẹ kọ́ bá lè wúlò fún Mọdákẹ́kẹ́ lọ́jọ́ ọ̀la. Ìta rẹ̀ láàrin nípa àwọn náà o, alẹ́ ò tí ì lẹ́ o, alẹ́ ò ì lẹ́ o. Tẹ́ ẹ bá mójútó ọmọ nísì, tẹ́ ẹ mójútó ọmọ ọmọ, wọ́n wúlò fún Mọdákẹ́kẹ́. Ẹ wo iye ìgbà tó gbà wọn bàbá wa kó tó di pé wọ́n á ní kọ̀ọ̀kan nù wá fà sókè. Ṣùgbọ́n adúpẹ́ abẹ̀rẹ̀ ní o. Nígbà tí ọba tó mẹ́rin, ìlú tí ọba bá wa yóò bọ́ra lọ. Kí a bá lè ní ìdàgbàsókè tó péye ní kíákíá kíákíá mọ́sá la ṣe dá ọdún àkọ́rẹ́ sílẹ̀ tí olúkàlùkù sì ń kópa tí a ń dáwó tá à ń ṣe kìtàkì gudugudu méje yàrá mẹ́ta. Ẹni pé nínú ìdáwó wa, àkọ́ post office, àkọ́ police station, àkọ́ town hall, àti kọ́ civic center àti bẹ́ẹ̀ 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 lọ. Ipa àwọn ìwọ̀ fẹ́ kọ́ tiẹ̀ o, àbá máa wà á kò sówó tó kéré jù, kò sí ètò tóbi jù. Àwọn ọmọ tí ń gbówó ńláńlá lẹ̀, ìwọ náà ó bẹ̀rù wọn. Sọ fún àwọn ọmọ rẹ, ẹ bá ní ẹgbẹ̀rún 10 kò fi lẹ̀, ẹ ní 10 million kò fi lẹ̀, ẹni tó sì ní 20 million kò fi lẹ̀. Ọlọ́run ọba tí ó wà lọ́run tí máa pèèyàn lérè yóò pè oníkàlùkù wa lérè o. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni pé èmi ò ní gbẹ̀yìn o, èmi ò ní gbẹ̀yìn o, agboolé mi ò ní gbẹ̀yìn o, àwọn ọmọ mi náà ò ní gbẹ̀yìn o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe é bọ̀ àtẹ̀yìn tẹ́ ti ṣọ́ra pé ẹ̀ tó ṣe tó ṣe pàtàkì ni ó pé kí á make sure pé Mọdákẹ́kẹ́ jẹ wá lógún nígbà gbogbo, níbi gbogbo àti ní àsìkò gbogbo. Lẹ́sìn church ti máa gbé ṣe ìsìlẹ́sìn, a sọ fún wa lẹ́sìn pé rédíò wa wà ló ti ń àti ń ṣe tẹ̀sán. Mo fẹ́ fi dá yín lójú lọ́jọ́ òní pé rédíò Ògúnṣúà rédíò ó ti di tí a ń gbọ́ nílé lóko lọ́nà títí tó ilé. Ara àṣeyọrí wa nìyí o. Ìtẹ̀síwájú yìí sì ń bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú.
Bó tilẹ̀ kí wọ́n máa bí wọn lọ́tọ́, àwọn ọmọ àtẹ̀wájú, àwọn ọmọ àtẹ̀wájú. Ẹ má bá ẹnikẹ́ni jà o. Ìbá sí lọ ilé, ìbá sí lóko, níbi gbogbo tẹ́ bá wà, ẹ má bá ẹnikẹ́ni jà. Ogun èṣù àti ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fẹ́ kówó kówó kówó. Ìlú tí wọ́n sì ní wó ní Mọdákẹ́kẹ́ o. Bí a ṣe ń gòkè bẹ́ẹ̀ nínú bí wọn, ṣùgbọ́n lágbára Ọlọ́run á tó ọmọ lókè. Á ìbá ti ṣe, á rọ̀ náà gbéra. Gbogbo ẹ̀yin tẹ́ wá wá síbi ìsìntọ́jú òní, ẹ̀ mọ̀ ìyọlé, ojú òní tì yín, ẹ̀ rí bá ti ṣe, ẹ̀ rí jẹ, ẹ̀ rí ná, ẹ̀ rí lò. Gbogbo tẹ́ ń béèrè fún bóyá láti sìn lágbára lórúkọ Ọlọ́run Olódùmarè yọ tẹ̀lé lọ́wọ́, yọ tẹ̀lé lọ́wọ́. Ń wòye ọdún tó ń bọ̀, ẹ pọ̀ jù báyìí lọ, ẹ ní pẹ̀lú ẹ pọ̀ jù báyìí lọ. Ẹ bá dé ta ní ìsìn, àwọn àgbẹ̀ ló láyé ní ìsìn o. Àgbẹ̀ lọ́ba o, ìbá àṣà lóko, ìbá àṣà àgbẹ̀ aládìẹ, ìbá àṣà àgbẹ̀ ẹlẹ́gẹ̀ẹ́, gbogbo ẹ̀ jíìpù ńláńlá náà o. Yàtọ̀ fún ìyá onísìmẹ́ǹtì náà ńlá o. Nígbà náà lọ́wọ́lọ́wọ́ yọ yẹn yóò dára fún yín. Ẹ ṣe mọ̀tò.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀.
Ìfẹ́ tí ẹ ní ga mo more o. Ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o. Mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í yín o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi